Gómìnà Dàpọ̀ Abíọ́dún tí ó ń kọminú lórí ipa tí owó ìrànwọ́ tí ìjọba yọ kúrò lórí epo pẹtiró yóò ní lára àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn gbé ìgbìmọ̀ amúṣẹ́ṣe kan dìde láti máa mójútó bí wọ́n ṣe ń ta epo ní àwọn ilé epo, kí wọ́n sì rí dájú pé àwọn ilé epo ni ó ń ta epo náà ní ọ̀nà tí ó yẹ, láì jẹ́ pé ilé epo kan ti ilẹ̀kùn pa tí wọ́n sì ní epo tí wọ́n sì ń fẹ́ láti ní èrè gọbọi. Ìgbìmọ̀ amúṣẹ́ṣe yìí ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n sì ń ṣe àbẹ̀wò sáwọn ilé epo tí wọ́n ń yẹ àwọn epo tí wọ́n ní nínú àgbá wò láti lè rí pé kò sí ilé epo tí kò ta epo tí ó sì ní epo náà ní ìkáwọ́, kí wọ́n sì máa tà á ní iye tí ó yẹ àti pàápàá lítà tí àwọn oníbàárà ń béèrè. Nígbà tí àwọn ilé epo kan tí wọ́n dé ni wọ́n gbóṣùbà fún pé wọ́n ń ṣe ohun tí ó yẹ tí wọn kò sì yí ẹ̀rọ mítà wọn. Àwọn kan ni wọ́n rí pé wọ́n ń rẹ́ àwọn oníbàárà wọn jẹ, wọn ò tà tó oye tí wọ́n fẹ́ fún wọn, pàápàá ilé epo kan nílùú Ìjẹ̀bú Òde tí ó ní lítà epo tí iye rẹ̀ lé ní díẹ̀ ní 150,000 nínú àgbá, ṣùgbọ́n tí ó tilẹ̀kùn pa tí ó ń ta epo náà fún àwọn oníbàárà ní òru lẹ́yìn tí wọ́n ti yí mítà àti ẹ̀rọ tí wọ́n fi ń ta epo.
The same station.
Ṣé wo ẹ wo ṣé eléyìí àti eléyìí ṣó dọ́gba?
Ṣe gbogbo kò lè dọ́gba bákan.
Àwọn ọlọ́kọ̀ àti àwọn tí wọ́n ń lo epo pẹtiró ni wọ́n gbóṣùbà fúnjọba ìpínlẹ̀ Ògùn pé ó gbé ìgbésẹ̀ láti dáàbò bò wọ́n lọ́wọ́ ìwà àwọn òṣìṣẹ́ ilé epo tí wọ́n ń rẹ́ wọn jẹ.
Lórí ọ̀rọ̀ subsidy yìí sìn, àyíkó àwọn kan ń ta 550, àwọn kan ń ta 600. So bó ṣe rán wọn jáde yìí sìn, wọ́n á lè mú wọn, àwọn tó ń ṣe, tó ń hoard epo, tó ń ta high price. So ó dá bọ́ yẹn ṣe yìí, ó dá bẹ́ẹ̀.
Ìgbìmọ̀ amúṣẹ́ṣe tìjọba ìpínlẹ̀ Ògùn yìí lórí títa epo pẹtiró ṣàlàyé pé àwọn yóò túbọ̀ máa ṣe àbẹ̀wò sáwọn ilé epo káàkiri ìpínlẹ̀ Ògùn láti lè rí i pé wọ́n tẹ̀lé ìlànà eléyìí tí ó yẹ. Yẹ̀mí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.